Still on Justice for Mohbad. Ladies and gentlemen, I want you to prepare because this is going to be a roller coaster. What you're about to hear, I don't know what kind of experience this will be called, but I think it is best that we go into it all the way. There are a lot of things that have happened on this journey of Justice for Mohbad and the part of Iyabo Ojo and the latest wedding in town that a lot of people have submitted their opinion, thought about it, and also some have linked it to the demise of Mohbad. Not because maybe Iyabo Ojo is directly involved in the demise of Mohbad. No, don't get me wrong. But they spotted Cynthia, and I will not lie to you. What is good for the geese, as they say, is also good for the gander, if that was gotten properly. Like, what I'm trying to say is that if Mohbad's father can go to parties, dress, photo shoot, and all of that, how come Cynthia, after so long, with the botched investigation and all that has happened so far, how come Cynthia cannot go to a wedding? Is she supposed to be in depression? After all, she said, "I don't know nothing about it." Mohbad chose what Mohbad chose. Mohbad selected what Mohbad selected. And here we are. But whilst we were thinking and kind of processing it the way I've just said, something dropped that will shock you. In fact, this turned around the whole narrative. All that we've been thinking of, like, oh, this happened, that happened, this did not happen, the moon, the sky, the wind, all of this that we all have been talking about, something dropped and it broke the camel's back. Ladies and gentlemen, we are in Justice for Mohbad proper. And I'm very sure that you must have learned one or two things all through. All through the journey, you must have learned some things. You must have seen some things that you want to pick here and there. This is not going to be bashing one person for one person. I've said it that it's about justice, and justice will stand regardless, regardless, regardless. It's justice, and that's what we are talking about. Now, some people had hinted. They said the same way Cynthia Omowunwo Adebanjo, Lekki Transformer, mentee of Shekpeteri, the Queen Mother, the same way she unalived Mohbad directly or indirectly, that is the same that will happen to Jux, the Tanzania. And I'm like, "Ah, ah, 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 I beg you." But then people are angry. I'm like, "Wait, wait, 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 wait. Before we proceed like this, what exactly is this thing?" They said, "Didn't you see what Iyabo Ojo did? Well, look at the way they buried Mohbad. Look at how she went with her friend, Bush Baby, Tonto Dikeh, to go and dance a bit so they can give them free coffin." Well, there is more to what the eyes can see. She did try. After all, the father said, "I wasn't aware. I just came and I saw that they had already programmed the coffin the way they programmed it." Well, slowly we started seeing that there is still more, more, more lies and intrigues. Then this brings up a question. Is it true that all that we've been told by family members, is it true that these things are for real? Now, there is one thing that connects all this together. One, money that was accrued after the demise of Mohbad. This is it. And of course, more. That more is what I want you guys to find out here. Please like and share. Tap on the subscribe button. Let's get right into it.
Ikú kò lè sọ ẹni tó pọkọ òun ikọ̀ báyìí ló ṣẹlẹ̀ o. Tó bá rántí pé yes, I made mistake, there was a fight. Adé sọ tó bá lọ bọ̀bọ̀ yẹn tó tọ́ kò love ọmọ yẹn, kò love anybody. They will teach people how to kill people, how to inherit their property, and you allow that in society. You mad ni. Don't let me be mad with you. If I'm mad with you, I curse you. Máa sọ fún Ọlọ́run kó bá mi dá padà gbogbo ohun tí Ìyábọ̀ ṣe fún Mohbad, kó lọ́n dá padà fún.
Ní coroner yẹn, orí Wùmí yẹn ló ń dálé lórí. Ọmọ tó wà lọ́wọ́ wọn, pressure wà lórí ọmọ yẹn lọ́wọ́, tí àwọn èèyàn sì ń gbé ọmọ yẹn kiri, tí doubt sì wà lórí ọmọ yẹn. So ẹ kàn máa sọ pé irú ọmọ yẹn náà yẹ kàn máa mú kiri, kàn máa disturb ayé ọmọ ọlọ́mọ ká, kàn máa stress ọmọ kékeré. Ẹ bẹ sí stress ọmọ yẹn kiri.
Ó ṣe lu ọmọ tó yà ẹ́ máa kù wà tó lu ọmọ kékeré tẹ̀ mọ̀ pé ẹjọ́ wà lórí ọmọ yẹn lọ́wọ́, ẹjọ́ wà lórí Wùmí, ẹjọ́ wà lórí Liam. Òun náà rẹ́rìn olórí burúkú kiri, ó rẹ́rìn, ó wọṣọ. Bó bá tiẹ̀ wọṣọ, ó yẹ kó ra. Bó bá gbé kámẹ́rà bọ̀, bó yẹ kó yí bá ọtọ̀ ni. Ẹ má gbé kámẹ́rà sí mi lójú. Kó tiẹ̀ gọ́ lọ́bẹ̀ ni, kó má dùn níbi tí kámẹ́rà máa wà rárá. Tó bá tiẹ̀ máa lọ́bẹ̀, kó ra lọ gọ́ síbi kan pé wọn náà tiẹ̀ fẹ́ débẹ̀, kó gbé kámẹ́rà báyìí kó yẹ. Òun gangan ní ọkọ fi kámẹ́rà lọ́wọ́ kọ́ sí kámẹ́rà fúnra rẹ̀ nínú ilé. Òun lọ́wọ́ kọ́ ti sáfẹ́fẹ́ yẹ̀yẹ̀ fúnra rẹ̀ nínú ilé. Olórí burúkú ọmọ. Ọkọ ẹ̀ ń bẹ mọ́ṣúárì tó ń jẹ tán ló ti rà síbẹ̀. Ó ti dàbí ẹja, bí ẹja àgbìrà, bí ẹja panlá. Wọ́n lọ́kọ ẹ̀ ti dàbí ẹja panlá. Pépà náà fi yí Mohbad síbẹ̀. Kò sí omi, kò sí kankan mọ́ lára rẹ̀, débi flu kankan lára rẹ̀ mọ́. Kò sí anything, kò sí anything tó ń flu lára rẹ̀ mọ́. Gbogbo egungun rẹ̀ ti dàbí egungun ẹja panlá. Wọ́n ti ọmọ ti gbẹ, wọ́n ti fi kẹ́míkà fi ní, ó ti parí iṣẹ́ tí kò. Wọ́n ti jù sẹ́gbẹ́ kan, ti gbé kú, kò sínú yìnyín mọ́. Wọ́n ti gbé sẹ́gbẹ́ kan. Ṣé tó bá fẹ́ sin Mohbad, báwo ni ṣe fẹ́ sin? Wọ́n á kàn gbé sínú ẹ̀ lásán, wọ́n á ní kán má sípò síwò lásán, wọ́n á ní kán má síwò, wọ́n kàn máa mú gbogbo panla ẹja gbígbẹ yẹn náà máa tò síbẹ̀. Very wicked people. Ẹ ń ba yí àwọn èèyàn jẹ́ ní Nàìjíríà. Ẹ ti bàlújẹ́, yín lẹ bàlújẹ́, kì í ṣe àwọn olórí yín gangan ti rí yín. Bíbélì gan sọ, Kùránì sọ, ó ní ìrí tán bá rí yín náà ṣe máa ń yan olórí burúkú èèyàn fún yín. Ìrí tán rí yín náà fi yan olórí burúkú fún yín. Làwọn olórí burúkú náà fi kíkì sí àwọn tó ń lọ sípò náà nù. Àwọn wicked soul. Wọ́n bá sọ̀rọ̀ kan, ẹ máa láwọn kan jẹ́ lọ́sẹ̀, máa láwọn kan ìlara lágbájá ti pọ̀jù, kò fẹ́ kékeré kan bẹ́ẹ̀ nìkan sí ẹ, ó ti máa ń ṣe lára àwọn ènìyàn jù. Orí yín burú. Ìlara olórí burúkú ń gbé pé ṣé ọwọ́ tí yín gangan burú. Bí ṣé ọwọ́ yóò bá burú, ẹ̀ ní sọ pé àwọn kan ṣe lára, ẹ ní sọ pé àwọn kan jealous. Kí ni wọ́n fẹ́ jealous nínú ayé àwọn èèyàn? Ìbéèrè ni, bí ìbá jealous, kí ni mo fẹ́ jealous nínú ayé yín? Ẹni bá ga jù mí lọ, tó bá dàgbà jù mí lọ náà, èmi kì í jealous ẹni tó bá dàgbà jù mí lọ. Ọmọ tí ò bá tó mi gan mi ò lè jealous ẹ̀, torí pé ẹ̀bùn tọ́lọ́run fún ní kálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Kí ló ní nínú ayé tí mo fẹ́ jealous ẹ̀? Eléyìí bá sọ, ẹ máa ní wọ́n ń jealous ni. Bẹ́ẹ̀ làwọn kan sẹ́yìn ó ń jealous Bukky torí pé bàbá ń bá bàbá sọ̀rọ̀. Orí yín burú. Ẹ ti gbà pé mo ń bá Jòsí sọ̀rọ̀ tẹ́lẹ̀. Mi block Jòsí, èmi mo yọ̀ǹda Jòsí sẹ́gbẹ̀ẹ́ kan. Èmi mo sábò, mo sá Jòsí sẹ́gbẹ̀ẹ́ dànù ni. Mo tún block ẹ̀ lórí TikTok tó fi mọ̀ pé èmi ò sàwọn olórí burúkú tẹ́ máa ń gbọ̀ngbọ̀n olórí burúkú. Mo tún sá Jòsí sí blocking, mo sá sí blocking, mo block ẹ̀ kọ́ lè mọ̀ pé kò jẹ́ nǹkan kan lára tèmi. Ẹ̀yin lẹ̀ máa ń pọ́n jẹ́bẹ̀ lákìsà. O lè máa fún mi lẹ́dẹ̀ẹ́kì kí n máa jà fún ọkọ tó máa fún mi lẹ́dẹ̀ẹ́kì. Wọ́n ṣe máa ń pa yín pàkúpa náà nù. Bẹ́ẹ̀ jẹ́ sẹ́rẹ̀ wọn máa fọ̀rọ̀ wọn lẹ̀. Ó yà wọ́n lọ pè mí wánú ẹ̀ lórí burúkú.
Ìyábọ̀, Ìyábọ̀, ṣé Ìyábọ̀ ló ní? Ṣé Ìyábọ̀ ló connect ọmọ ẹ̀ mọ́? Ṣé Ìyábọ̀ ọmọ anybody tó ṣoríire?
Kò yé mi.
Ìyábọ̀ tó lọ sí, tó kó àwọn ọmọ ẹ̀ lọ sílé Naira Marley tí wọ́n mú gbóńbẹ́, tó lọ́wọ́ Naira Marley máa ń fa ọmọ ní igbó àti àwọn drug mọ́.
Tó dẹ̀ mọ̀.
Ṣé Ìyábọ̀ yẹn ni wọ́n ní good mother? Ọpẹ́lọpẹ́ ọmọ Yíbò òun dé ká má kàn sọ pé wọ́n useless.
Thank you, Jẹ́jẹ́.
Òun ló bá wá ọkọ. Ọmọ Yíbò obìnrin yẹn ló bá wá ọkọ mi, ìmọ̀ nǹkan tó ló ń jẹ́. Ṣebí you heard that yesterday?
Chioma.
Òun ló bá ọmọ ẹ̀ wọ́kọ̀ náà. Ìyábọ̀ fúnra rẹ̀, wọn ò lè wo Ìyábọ̀, ò lè rọ́kọ fọmọ ẹ̀. Everybody ò lè wo torí Ìyábọ̀ kò fẹ́ ọmọ ẹ̀. Bẹ́ẹ̀ni, ìgbà tí wọ́n kọ́kọ́ gbé dé, gbogbo àwọn celebrity tó yẹ kó fẹ́ ọmọ Ìyábọ̀ tó jẹ́ Yorùbá, gbogbo wọn, wọ́n sọ pé, "Ah, Ìyábọ̀ ló fẹ́ fẹ́ ọmọ ẹ̀." Ẹ́ wọn ò lè jẹ́ kí wọ́n fẹ́ Ìyábọ̀. Òun ẹnìkan ṣe godmother fún ọmọ tiẹ̀. Ẹni tó fọmọ ẹ̀ lọ́kọ yẹn, godmother ọmọ ẹ̀ ni, kì í ṣe Ìyábọ̀ ní role model. Ìmọ̀ role model Ìyábọ̀ kọ́. So bọ̀bọ̀lẹ́dì yẹn gangan ni kí Ìyábọ̀ lọ kọ́ṣẹ́ lọ́wọ́ ẹ̀. Gbogbo àwọn tí Ìyábọ̀ ṣe godmother fún, olóṣó ni wọ́n ṣe. Ìyábọ̀ ń traffic, ó ń fi àwọn èèyàn ṣe ẹ̀, kí ló ń pè wọ́n, woman trafficker ni. Ó ń ta àwọn èèyàn, ó ń ta àwọn obìnrin tó ń ta pussy. Ṣé tòbó jẹ́ iṣẹ́ ni kí ẹ máa ta pussy? Is it a job? Aṣẹ́wó lóbi ilé ẹ̀yọ́.
Ilé ìgbẹnu tán o.
Ọmọ Yíbò yẹn wọ́n ní wọ́n jealous Ìyábọ̀. Kí ni wọ́n fẹ́ jealous ní ṣé kò sọ fún ẹ lánàá tó ń gbàdúrà fún, tó náà sọ prophet aṣẹ́wó, tó sọ ẹ̀ náà di gbogbo wọn ti sọ̀rọ̀ àwọn di prophetess. Wọ́n máa ní wọ́n declare, "I declare your life, very soon you are going to get married." Ó ń declare sáyé ẹni tó fọmọ ẹ̀ lọ́kọ. Òun gbà tó ń wà nínú ayé Wùmí, kò ṣeé ṣe kí Mohbad má kú.
Àbí o.
Ẹ́ kò ṣeé ṣe kí Mohbad má kú. Wọ́n tún Mohbad tún sọ̀rọ̀ fún London.
Kò tún dá.
Àwọn la ṣe sọ̀rọ̀ ṣé kì í ṣe owó irú owó Emefiele, torí wọ́n kó àwọn Zimbabwe àbí Tanzania wọ Nàìjíríà, torí wọ́n gbogbo wọn máa ń wá kárí àkiri ni. Ó ti yé.
Kò ṣeé ṣe kó má kú. Wọ́n wá gbé òkú ọmọ yẹn síbẹ̀ yẹn. Ọjọ́ tí wọ́n ń sin òkú ọmọ Àjùmọ̀bí Ìbàdàn, òun náà máa kàn ṣe ọkàn máa gbó fímílì àjẹ́, àwọn máa ṣe pé gbogbo Nàìjíríà lè wọ nìkan ló dẹ̀ rọ̀ fún. Game tó ń fi ẹ́ gbà yẹn sódà bàtà tó bá padà wá fún ẹ gan, ayé gan máa sọ pé ẹ̀san lókè.
Ọlọ́run.
Ìyábọ̀ wọn lẹ́san lókè, bọ̀ tí wọ́n ní kọ́kọ́ ló lọ́mọ yẹn. A ti sọ yìí ná. Ó ti yé bẹ́ẹ̀ yẹn, ibi tẹ́ ẹ sọ mọ́ ẹ lọ tú. A bá sọ fáwọn Tanzania yẹn pé watch your back, they are coming for you. The way they kill Mohbad, they are going to kill you. It's not me. They will play, they are playing game with your life. They is jealous. Jealous of what? Jealous of Ìyábọ̀. Let us know Ìyábọ̀. Ṣadé tó tẹ̀lé Ìyábọ̀ káàkiri orí media, ìyá olówó tó máa ń kówó fún wọn ló fún wọn ló tán fi kọ iye ẹ̀ẹ́dọ́kàṣẹ̀ náà lò kọ́kàn sọ̀kan fún wa tó ṣe ajáka tọ́mọ ẹ̀gbọ́n kò rí ṣe engagement náà ṣe lẹ́kọ̀ọ́. Wọn ní bọ̀bọ̀ ẹgẹ́ tó connect náà ló tún ṣe.
No, no gba.
Engagement tó ṣe lẹ́kọ̀ọ́ yẹn tó náà ṣe yẹn.
No introduction. No wedding.
Wọ́n ní ẹni tó connect ẹ̀ mọ́kùnrin yẹn olótún ṣe engagement.
Wedding. No wedding. Ẹ mẹ́tò.
Aṣọ tí ẹni yẹn gan wọ̀, ó dájú ti ìyá ìyàwó lọ.
Wọ́n lòun ló ṣe, wọ́n lòun ló rent gbogbo ibi tí wọ́n ti ṣèyàwó yẹn.
Ìyá ìyàwó na China made.
Ibi tó ti ṣe white kinní yẹn. Wọ́n ní gẹ̀yẹ́ ló sanwó gbogbo.
Ìyá ìyàwó na Ali Baba. Oh God, Ali is a good person. Ali is Ali. Ali tó bá ti rántí Ali kò wọ́n máa rántí wa pádùn àwọn Ali, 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 Ali o. Ali ṣe ẹ̀ṣin dá. Ayé ò ní da depression. Ìyá ẹ̀ ló wà depressed. Ìyá ẹ̀ Ìyá ẹ̀ wà depressed, ò ní da fún yàrá ìyá ẹ̀ lórí burúkú.
Wọ́n ti ń ta sí i. Ayé òfò Ẹ wo tán fi Lizzy rí, ẹ wo tán fojú lédì yẹn rí lórí ìyàwó tán ṣe lásán. Kí ni Lizzy ṣe?
Olùsì.
Ìbéèrè ni, kí ni Lizzy ṣe?
Àwọn ọmọ ìyá, àwọn ọmọ ìyá, àwọn ọmọ tó máa Ìyábọ̀ máa fi gbogbo yín ṣètùtù fún Priscilla ni. Priscilla, gbogbo wọn tó ti join Illuminati ní ìgò fún Priscilla. Ìyábọ̀ Òjó tó lọ sí inú bí wọ́n ti ń ta pósí, ṣóun lè gbarú ẹ̀? Ṣóun lè ṣerú ẹ̀? Ìyábọ̀ Òjó ò dájú. Ìyàwó àwọn báyé jẹ́ tó máa ń bayé àwọn èèyàn jẹ́, ìyàwó àwọn kì ìyàwó àwọn ayasasin. You mad ní. Ìyábọ̀ Òjó tó bá tó bá ti bá politicians, politician yẹn ò ní wọlé mọ́. Má jẹ́ kí bá àwọn politician. Ìyábọ̀ Òjó tó bá bá politicians, politician ò wọlé mọ́. Wọn kì í wọlé tó bá ti lè bá Ìyábọ̀ sùn báyìí.
Ọdún yóò dáa.
Oh God.
Yẹ kó fẹ̀rí sí bí.
Ìyábọ̀ ni wèrè náà. Ìyábọ̀ ni yẹ́ ẹ̀ sí wíkú. Olórí orúkọ ti dùn wọ́n. Ó parí Facebook kan, ọmọ òṣì. Àwa ní Ìyábọ̀, àmọ́ yóò sì tó lọ tó tún padà wá tó yẹ kó ti lọ rẹ́ẹ̀sì jẹ́jẹ́. Ó wá padà dé, ó wá di ìyá mùjẹ̀mùjẹ̀.
Ó bá yí o, ọ̀ lè parí.
Ó wá lọ sabotage wa fún Yíbò kan pé kí wọ́n máa fi àwọn Yíbò wọn. Yíbò tó bá lọ́wọ́ nínú ikú Mohbad, ìwọ náà máa gbọ́mọ gbìbí ṣu ni.
Àṣẹ Èdùmàrè.
Ẹ̀yin wèrè yìí.
Àtàwọn tó kúlẹ̀ tán lógiri. Lọ́sì fẹ́ pa wá náà.
Olóṣì.
Wọ́n lé pẹ̀ mí tèmi náà báyìí tó fẹ́ mú tẹ́ ní ọmọ ológun.
Mi ìlẹ̀ wo kámẹ́rà yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo kọ́kọ́ jẹ́ kí ọ̀rọ̀ máa
Ẹ máa gbọ́ ọmọ yín gbè bí èṣù. Ẹ máa gbọ́ ọmọ yín gbè bí èwùrà. Lórí burúkú. Mo máa ní ṣàdúrà, wọ́n máa ṣàdúrà fúnra rẹ kó máa dákẹ́ o.
Ìyábọ̀ kì í ṣe role model náà. Ìyábọ̀ tó ṣe role model tó lóun kọ́ òun kú ìmọ̀dà tó lọ jẹ bá àbá ó lọ gbé bá lọ kìlọ̀ sórí orí Wùmí. Wùmí wá di ẹni tó ń pa èèyàn. Tí o gbọ́ bí mo ṣe kí Òjó lẹ́ẹ̀kan gan ni. Òjó ò sí lé ọmọ ẹ̀dìyẹ dàgbà. Tó bá jẹ́ pé ìwà pẹ̀lú Ìyábọ̀ ni ìbá ti Ìyábọ̀ bá ti pa Òjó jẹ. Ó lọ gbé àwọn Rolls Royce burúkú tó lọ fi ó lọ fi ń dẹ́rù ba Òjó fúnra rẹ̀. Òjó gbé ìgò sójú. Òjó tí ò rọ́yọ̀ ń ṣe.
Máa nìyí ò dẹ̀rọ̀ yẹn lóòótọ́ tẹ́lẹ̀ ó dùn bí ológun.
Ó dúró kàkàrà bí ológun.
Ó fẹ́ nọwọ́, ó fẹ́ fọwọ́ gbá máa yẹn lójú báyìí lọ́mọ àṣẹ ọba yé, ó fẹ́ gbá lójú, á ní kò mọ̀ máa fi sísẹ̀ gbá lójú àṣírí á máa rò pé òun nìkan ní wèrè.
Auto Bola máa múni rẹ́rìn. Ọlọ́ngbọ́n àwọn ẹ̀rọ ọ̀gá wà lẹ́ẹ̀ máa rẹ́rìn ni.
Èmi ni wọ́n bù yẹ o.
Ìjọ tó bá dẹ̀
Ó ti dùn Ìyábọ̀, iṣẹ́ tó máa ń lò wọ́n náà láti ṣe nìyẹn. Àwọn ọmọ òṣì.
Àwọn ọmọ tán sanwó fún kiri olórí gbogbo wọn náà kún bẹ́ẹ̀ tán lọ.
You know, I'm blocking your ass now, okay?
Ìkan tiẹ̀ ló fọ́ tó wà nínú Justice for Mohbad tó ń kọ́ ti show, tó sọ ẹ̀ di cut and show.
All this kò lè wà. Èébú.
Òun gan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó tún ra sọ mo lanu báyìí ní pé lórí ibú ìwọ rèé, fake profile ló lò láàrin ríìlì ẹ̀ ń bẹ lọ́rùn.
Olórí burúkú máa ní Làbákẹ́ olódodo, ó purọ́, ó purọ́, Làbákẹ́ ó purọ́.
Gbogbo àwọn tó wà, gbogbo àwọn tiẹ̀ náà mọ̀ pé ọwọ́ Ìyábọ̀
Àfẹ̀yàn ṣe ètùtù.
Ìyábọ̀ ló wà lẹ́yìn o. Everybody wọ́n mọ̀ pé Ìyábọ̀ ló da case Mohbad, ó ní wọ́n lò fi ba case Mohbad jẹ́. Everybody, gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ wọn kàn lè sọ̀rọ̀ ni.
Ilé jealous. Ṣé aṣọ tí Ìyábọ̀ wọ̀ yẹn, ṣé kí n gbé jáde? Kò dáa kí n gbé jáde. Aṣọ tí ò ní léèsì lápá.
Nígbà yìí o, bẹ́ẹ̀ rò pé ẹ bá ti ń bú Auto Bola máa fi ń pa ni á fi ń wọ.
Àwọn aṣọ tó yẹ pé gbogbo nǹkan tó máa ń lẹ̀ máa ra léèsì wọn ẹ̀tọ́ lọ́rùn wọn tó máa ṣe pàpàpà yẹn, ẹ lọ wo bóyá ẹlòmíì ò tí ì lórí nínú àwọn celebrity yẹn tó máa tún gbé fún ọrùn ẹlòmíì fún wọn.
Ọkọ o, ah, sọ èyí ò bá wá wá kọ̀ọ̀kan wá justice wo, àwa ti gba kámú àfẹ́ wàhálà. Ẹ wá ní kọ́lọ́pàá báyìí máa lọ wá CCTV kọ́kọ́, máa wá kámẹ́rà kan. Àwọn ló ń ṣèkà fún wa, àwọn náà lọ tún wá àwọn tó ń pè wá lólè mi mo lè tó ń jà kiri. Gbogbo owó tá à ń sọ yìí, gbogbo owó tá à ń sọ yìí, kò tí ì ṣe roof lémi tí mo kọ́. Ìlágùn mi mo dẹ̀ fi kọ́ roof, mo tún kọ́ lémi wèrè yẹn. Ó lémi fi case bàbá Ìjẹ̀ṣà, bàbá Ìjẹ̀ṣà ọ̀nà fàdí ọmọ yẹn ọ̀nà fi pawó. So bẹ́ẹ̀ ṣe pawó kiri nìyẹn. Nonsense of money.
Ẹ ló ṣé mo lè bá yín dá sọ̀rọ̀ yìí mà? Mummy mò ń jọlá Olúwa.
Ẹ dá sí sà, ẹ dá sí, ẹ dá sí sà.
Ẹ ṣé gan-an, mummy mò ń jọlá Olúwa. Ah, break the silence, mo kí yín o, mo kí gbogbo ilé, ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, depending on ibi tẹ́ bá wà. Ṣe rí ọ̀rọ̀ tèmi ò ní pọ̀. Ṣe rí ọ̀rọ̀ kí Yomi wá ṣe accountability, wọ́n fẹ́ fi blackmail ẹ̀ ni. Security risk ni fún break the silence láti wá máa publish nǹkan tó ń ṣe. Wọ́n ní nǹkan NGO, ó máa ní many projects tí wọ́n ń ṣe lẹ́ẹ̀kan náà simultaneously. Tó kó wá kó wọ́n fẹ́ fi mọ nǹkan tó ń ṣe láti lè blackmail ẹ̀, láti fi bàjẹ́, láti fi slow ẹ̀ down ní àdẹ̀mọ́bí tí gbogbo ọ̀rọ̀ yìí ti ń bọ̀. Àwọn Kàrímọ́ Wùnmí, bàbá Mohbad side náà ni, kò jù bẹ́ẹ̀ lọ. If you are smart, you can do mental calculation. Gbogbo nǹkan tí Yomi Fábíyì ti ṣe, ṣé omi ni wọ́n fi ṣe ni àbí tọ̀ díẹ̀ ló fi ṣe? Torí ọ̀rọ̀ yóò yé mi. Níbi tẹ́mi wà, oríṣiríṣi NGOs ló wà. As a matter of fact, foundation ni Yomi pé títí ẹ̀, but níbi tẹ́mi wà yìí, it's a regular NGO. Foundation, one source, one or two sources of funding ni wọ́n máa ń ní. Regular NGOs ló máa ní, ló máa béèrè owó from the general public. Gbogbo wọn náà ló ní 501(c) according to the IRS. Foundation is basically wọ́n máa establish ẹ̀ fún nǹkan kan. Àwọn tó dálẹ̀ pẹ̀lú àwọn míì ló máa fund, wọ́n lè má ju two sources lọ. So if you now ask Yomi pé everything tó ń ṣe, kó wá máa give account, ẹjọ́ bó la fẹ́ kọ̀ yẹn sí? Because this is an attempt to slow this guy down. You understand me? Tó bá fẹ́ mọ nǹkan tí wọ́n ń ṣe, wọ́n ti point ẹ síbi tó máa lọ. Go to the CAC and look it up at the end of the year. Mo ń gbọ́ tí Kàrímọ́ ń béèrè pé lánàá ó ń as usual ranting lunatic. Ó ní àwọn ò mọ lọ́ọ̀yà foundation, àwọn ò mọ board of trustees, kìnìkan kìnìkan. Kí ló kàn pẹ̀lú yẹn?
Ṣe bá Amẹ́ríkà ló wà? Ìjọ wo ló gbọ́ tí NGO lamẹ́ríkà bí wọ́n publish board of trustees wọn àbí lọ́ọ̀yà wọn?
Ìbò wà online níbẹ̀. Ó wà online
Bó ṣe ń any NGO ló ṣe máa structure activities ẹ̀. Wọ́n lè ní one person tó máa jẹ́ face of the NGO, as Yomi is doing. Kò sí tó kàn wá pẹ̀lú yẹn. Yomi ń gbowó, Yomi ń gbowó. Ẹjọ́, ṣó ń deliver? Ṣó ń ṣiṣẹ́ àbí kò ṣiṣẹ́? Ẹ compare yẹn sáwọn tó kó 70 million, $26,000 fún tí àárín nǹkan kan. Wọ́n gbowó, wọn ò ṣe nǹkan kan. Ẹnìkan gbowó, ó ń ṣiṣẹ́ tá à ń rí. Ẹ dẹ̀ fẹ́ ká believe pé kò ṣe nǹkan kan. Ẹ wá ṣe accountability. Ẹ jọ̀ọ́, ṣé torí accountability lẹ ṣe dá owó fún Yomi? That is the question, because èmi rí nǹkan tí bọ̀bọ̀ yìí ń ṣe o. À ń rí nǹkan tó ń ṣe. The vast majority of us, we can't even care less about accountability fún. Ó yàtọ̀ sí ti àwọn bàbá Mohbad tó jẹ́ wípé one specific cause la ṣe fún wọn lówó, justice for Mohbad. NGO Yomi, ó predate death Mohbad o. The NGO has been existing for some time. So tó bá mọ nǹkan tó ń ṣe, gbogbo owó tó ń dá sí church, ẹ mélòó ló ti béèrè lọ́wọ́ pásítọ̀ ẹ? Gbogbo owó tó ń fi ra jet, ra nǹkan kan, ẹ mélòó? Torí non-profit làwọn churches yẹn. Ẹ mélòó ló ti bí pásítọ̀ ẹ pé wá ṣe accountability? As a matter of fact, níbi tèmi wà yìí, tí churches bá ń ṣe nǹkan tó fún yín l'envelope pé wọ́n building project, kìíní kan project, wọ́n á kọ sísàlẹ̀ in fine print pé owó tó fẹ́ fún wa yìí o, a lè allocate it to something else. O dẹ̀ lè bá wọn sọ anything because wọ́n ti fún ẹ ní advance notice. The fact that it is an NGO, it is a non-profit, ó mean pé wọ́n lè fi owó yẹn tún ṣe lára nǹkan míì tán bá ní ṣe. Ara ẹ̀ náà ni Yomi ti gbogbo eléyìí tó sọ pé wọ́n ń gbé oògùn tó yí Kàrímọ́ ń sọ lánàá ẹ, wọ́n gbóògùn, wọ́n gbé kinní kan. Ṣé gbogbo yẹn náà ló máa account fún? Wọ́n fún àwọn kan lówó security, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo. Ṣé gbogbo yẹn náà ló máa wá máa account fún? Ẹ jọ, báwo làwa Yorùbá ṣe rí báyìí ná? It is just sad. You have a father tó bímọ, ọmọ ẹ̀ kú níbẹ̀rẹ̀, ní tó bá jẹ́ ìyá òun ló ṣe kíní kankan gbé àṣorí ahọ́n lásán ní gbogbo ẹ̀ kò dénú ìgbà tó ń mú àdúrà pé. So baba Mohbad, I can conclude pé gbogbo bí King White ṣe ń tẹ̀lé àdúrà kiri, tó ń kéje kiri, baba Mohbad mọ̀ ń pa ẹ̀. He is happy about it. Á dàbíi pé ẹ wọn jẹ́ kóun bá àdúrà sọ̀rọ̀. Ṣé bí mama Mohbad ládùúrà ń pè é? For goodness sake, these people are not for justice. Selective justice, mo ti sọ eléyìí tipẹ́tipẹ́, ní baba Mohbad ń wá. Wọ́n ṣe máa bá gba owó ọmọ ẹ̀, wọ́n ṣe máa bá gbowó ọmọ ẹ̀ nìkan ní. Ẹ àwọn kan ní what's his name, bàbá tó wà ní western side, the West Coast US, Muyiwa, wọ́n ní òun ló ń ṣe bàbá Mohbad pa. Bàbá Mohbad is in the know of everything that is going on. Ó mọ nǹkan tó ń wọ́, mọ nǹkan tó ń ṣe. Ó máa mú yàn pé kó represent ẹ tó fún ní power of attorney, your attorney in fact. Ó mú ẹni tó wà ní Amẹ́ríkà, òbí léèrè pé ṣó máa wálé àbó ní wálé. Ìgbà tí yẹn náà máa ṣe tó máa tún select lọ́ọ̀yà, ó tún dẹni tó wà ní UK tí ò lè wálé. Ẹ̀dẹ̀rọ̀ kó bàbá Mohbad is cunning. Ó lè má smart but he's very cunning. Owó yẹn ló fẹjú mọ́ bàbá oníframe, bàbá oníframe 30 ní whatever. Àti rí pé ẹ ti ní frame ń sìn tó kò má tà mọ́. Ẹ jọ ṣẹ́rí ẹ, Mr. Yomi, please continue what you are doing. Àwọn NGOs lọ́dọ̀ tiwa níbí báyìí, 70% of their time, owó náà máa fi ń solicit because wọn ò ní source income tó fẹ́ fi ṣe nǹkan táwọn fẹ́ ṣe. So suggestion, advice tèmi máa ní fún Mr. Yomi ni pé let somebody else do the solicitation for you.
Easy going.
Yes, sir.
That's why I will use this opportunity to pass this information. Like I said to you, NGO do periodic accounting balance. Do you understand?
I got you.
If people donate to the foundation, number one, alákọ̀ọ́kọ́ náà, every fund that comes into the foundation account Doesn't necessarily have to be for justice for Mohbad. Note that one. Number two, even in the course of this whole matter, tí mo ti bẹ̀rẹ̀ sí ṣe justice for Mohbad pẹ̀lú kínní, àti advocate for series of other individuals. So you have to take note of that. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀, know certainly that ẹlòmíì kọ́ lè rí i pé Break the Silence Foundation yìí, mo like nǹkan tó ń ṣe. Àbèrè pa fẹ́ ṣe kankan lọ́wọ́ ẹ̀, àlà fẹ́ lọ orí ọ̀pọ̀, àlà fẹ́ fẹ́ ṣe. Ó kàn choose láti donate síbẹ̀. Are you get what I'm saying? And it is standard that account, when you are doing your annual returns, are you get what I'm saying? When you are doing your annual returns, gbogbo àwọn yẹn kan bẹ́ẹ̀ ló máa ń wà ní breakdown. Òun lẹ ṣe rí pé òun mo ti ṣàlàyé tẹ́lẹ̀ pé the reason why tí foundation account ṣe wà inactive lórí CAC ni pé a publish ẹ̀wọ̀n kéèyàn ti ṣe nǹkan, kó ti ṣe gbogbo account kó ti ṣe lẹ̀, you have to publish it sí orí online so that àtọ̀tá ẹ, àtọ̀rẹ́ ẹ o, àti anybody, they can have access to it and go through it. Do you understand, sir? Including donation from other sources.
Yes, sir.
So to answer you, tẹ bá ní pé ká máa jí lójú everyday sí mi mọ time tẹ rò pé ó yẹ ká máa ṣe yẹn o.
No, I'm not saying, I'm not, Mr. Yomi, I'm not saying that you should be doing that. I just want you to have a record of some things.
That's what I'm telling you, that there is always a record. If you don't do the record, your foundation will be inactive to the public until tó bá tó publish ẹ̀ tó bá rí. So anytime tó bá ti rí pé your publish, your record has been vetted, wọ́n ti wò ó, wọ́n ti gbà wọlé, wọ́n ti rí, and anybody can go there and say want to see it and audit it. Èmi ò ní any problem pẹ̀lú orúkọ bẹ́ẹ̀ yẹn, and that is what I'm telling you.
Ẹ mọ kan, Mr. Yomi, ẹ mọ kan tí mo yẹ sọ bẹ́ẹ̀. I was talking to a friend in Canada. The guy was saying that, oh, kíní kan kíní kan gbọ́dọ̀ gbọdọ̀ pé Yomi wá gbá wa ni, Yomi wá ṣe kíní kan mu. Mo lè tẹ yìí fún ní benefit of doubt. Either wá gbá wa àbí kò wá gbá wa. Ṣé get? So ìgbà tẹ́mi wá jẹ́ kí àwọn ọ̀rọ̀ kan yé, ó wá gbé mi lọ sí, tẹ bá rántí Clinton, Hillary Clinton, ṣe mọ̀ pé wọ́n ní foundation ní 2016. Àwọn kan fi owó sínú kí náà porúkọ wọn, foundation wọn. Ṣe mọ̀ pé Amẹ́ríkà tú kinní yẹn wípé àwọn Arab mi mọ ìlú yẹn ní Arab country yẹn, bóyá wọ́n donate fún wọn nǹkan kan báyẹn. Wọ́n wá di wọ́n di ẹ máa gbọ́ sí gbogbo scenario yẹn, wọ́n delete kinní yẹn, wọ́n rí àwọn emails, àwọn nǹkan kan báyẹn ṣá. Wọ́n ṣe mọ̀ pé wọ́n fi kinní yẹn tákù woman yẹn kó tó di pé FBI director, kó tó di pé wá sọ̀rọ̀ second day to the election. Kinní yẹn ni woman yẹn ò fi win election yẹn gbà yẹn. Now, ibi tí mo ń sọ̀rọ̀ lọ ni pé a kàn fẹ́ bóyá àwọn kankan wà gẹ́gẹ́ bẹ́ẹ̀ yẹ sọ, mo understand yín o. A kàn fẹ́ situation tó yẹ pé bóyá tó bá fún yín lówó, tó bá donate, bóyá wọ́n donate 10, I'm just saying, bóyá wọ́n donate 10 million, at the end of the day, it's a thing tẹ́lẹ̀ wá sọ fún public pé, ok, 10 million tẹ́ donate ń gbà báyìí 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 o, báyìí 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 la ṣe nù. Ṣé ti rí owó yẹn, ó máa wu àwọn èèyàn láti bóyá ẹ tẹ̀ need nǹkan kan in the future, wọ́n á wù wọ́n láti sọ pé, ok o, ẹnì yìí, the last time we donated so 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 amount of money, he came and explained to us, to the public, that this is how he spent the money. So I think they can be able to donate more.
Ẹ mọ̀ pé ìyẹn sì dá abẹ ṣe sọ yẹn, sir. If you donate, tó bá yẹ pé ń sìn ẹ gbé owó pé Mr. Yomi àti donate, this is 100 million, ẹ máa bá ṣe ìlọ. It is standard for you to say 100 million tẹ kólẹ̀ o, nǹkan báyìí báyìí la fi ṣe, nǹkan tó ṣẹ́kù lélẹ̀. Most of the funds that are being given to me, I mean, man, like you about straightforward, are funds that are given for a specific project tá à ń ṣe. Àná fẹ́ ṣe vest 80,000 naira, wọ́n kó 80,000 lẹ̀, ẹni kí wá di periodic and ṣe vest 80,000 ayé da. You can't be doing that with an NGO. Tẹ́ bá sọ pé okay, on donate àti ṣe account tiwa, which I have explained to you that there is no way you want to say it. There is a periodic accountability that the NGO does. You can request for it at the gbogbo ìtàn sọ August to now, mi ti pé one year. An NGO will do account maybe 6 months or one year. That is the only way you can have a balanced structure. Tẹ́ bá pe accountant, tẹ́ bá sanwó fún, ṣe fẹ́ sanwó fún kókó máa ṣe every one month ni ẹ bí ká máa wà rí? Ṣé mi ni máa lọ ṣe account yẹn ni? Kò ṣòwò títí tẹ́ ń sọ ní kan ló wà nú ẹ̀. Máa ṣe ìjókòó, máa wò one by one, wọ́n máa lọ print account. Èmi kọ́ máa ṣe. A ti sọ fún yín pé account tó bá ẹ bá ti rí pé CAC tí ó bá wà active is because you did not publish your annual returns, which is the balance of your account. So tẹ́ bá máa accountant ẹ̀rọ kó máa ṣe yẹn náà must be a professional account and must be paid professionally. So ohun táyìn béèrè fún yẹn, àwọn tẹ́ bá ń dá àjọ fún kélekèlé ẹlẹ́ẹ̀kan, wọ́n máa ṣe ẹ̀bọ̀. Tó bá jẹ́ NGO, Ó máa ṣe standard procedure báwọn NGO ṣe ṣe. Ó lè ní pé tó ló dorí TNC kó wá sọ NGO di ọjà òyìnbó tó wá ṣe bálabàla. So
Ẹ káàárọ̀, Mr Yomi, Mr Yomi, Mr Yomi. Ẹ tiẹ̀ dúró, ẹ má worry ara yín, ẹ má stress ara yín. Ẹ káàárọ̀ gbogbo lé, gbogbo lé ni mo fẹ́ bá sọ̀rọ̀. Ṣé rí i, tá a bá ń sọ̀rọ̀ pé charity organization, NGO, wọ́n yàtọ̀ sí individual tí TikTok people máa sọ pé ẹ wá ṣe accountability. Owó tẹ́ bá dá sínú NGO, ẹ dá ní fọlọ́run ni, ẹ gbàgbé whatever you do.
Wọn ò lè gbàgbé Ọ̀ tí ẹ gbọ́dọ̀ gbàgbé.
Tẹ́ ẹ bá tiẹ̀ gbàgbé, ẹ dúró, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Irú àwọn question yìí kò jẹ́ ká máa béèrè lọ́wọ́ wọn. Whatever we do, nǹkan tá a need níbi tá a wà ní àsìkò tá a wà yìí ni pé kárí result, kárí bí wọ́n ṣe ń move, kán fún wa progress, bí nǹkan ṣe ń lọ la need. Ṣe rí nǹkan tẹ́ bá donate sọ́nà nínú NGO, ẹ má ẹ gbàgbé, ẹ wò ó, ẹ gbà pé ẹ ṣe fọ́lọ́run ni. Kò ṣe orí Mohbad nìkan ni wọ́n náwó lé lórí, wọ́n ní other places, àwọn míì tó wà vulnerable tó tún help. Kò ṣe orí TikTok nìkan wọ́n ti ń dáwó sí Break the Silence, all over the world ni. Ṣe ti understand? Tó máa fẹ́ máa ṣe accountability yẹn fún TikTok nìkan, ṣé kàn ṣe ti àwọn aráàta náà mọ́ ni? Wọ́n ní standard tí wọ́n fi máa ṣe accountability wọn ending of the year. Ṣe ti gbọ́? Eléyìí ò ṣe pé wọ́n gbé owó, wọ́n gbé GoFundMe sílẹ̀. Eléyìí yàtọ̀ sí GoFundMe. Ẹ má jẹ́ ká máa da gbogbo ẹ̀ pọ̀.
The Prince, the Prince, ẹ káàárọ̀.
Ṣe ti gbọ́?
Nítorí ẹjọ́ mo ní
Ẹ jẹ́ ká fi máa yí lọ́kàn balẹ̀, kán relax.
àwa
Ẹ jọ, àwọn questions yìí ti ń pọ̀ jù. Ẹ jọ.
Nǹkan ó tẹ̀ mú ìtẹ̀tẹ̀ fi pẹ́ tó ìkẹ́ tó béèrè owó lọ́wọ́ bàbá. Èmi tèmi ti ṣiṣẹ́ bí ẹni máa fẹ́ kú látàárọ̀. Èmi lè pè lólè.
Hey now, God bless you now.
Ẹ̀yin ò rojú yín, àwọn tó wà Canada yẹn ò rí tí bàbá ń ṣe. Àwọn tó wà Canada lọ ló ń support bàbá. Ẹ béèrè ọ ẹ lọ́jú corona court lọ.
A dẹ̀ rí result lọ́wọ́ Mr. Yomi.
Mọ́ṣúárì nìkan ni mi ti lọ lórí ọ̀rọ̀ Mohbad. Mọ́ṣúárì nìkan ni mi ti dé. Gbogbo ibi tí Mohbad ti tẹ̀, mo ti débẹ̀. Gbogbo bẹ̀ mo ti dénú ilé ẹ̀, mo ti dé ta, mo ti dé ọ̀dọ̀ neighbor, mo ti ṣàyànjú náà kiri, wọ́n ti embarrass yàn káàkiri. So ẹ̀yin tá wà Canada, ẹ tẹ́fí lè wà for this long, tẹ́ ẹ̀ rí activity kankan ju pé wọ́n gba lọ́ọ̀yà, DNA ẹ̀ tí ì rí result. Ẹ̀yin tẹ́ wà intelligent, ẹ béèrè yẹn.
Wọ́n dẹ̀ ní ká má béèrè question lọ́wọ́ àwọn lọ́ọ̀yà. Ẹ ká má béèrè question lọ́wọ́ àwọn lọ́ọ̀yà, ká má question wọn. Wọ́n ń ṣiṣẹ́ underneath láti 2 years ago.
Gbogbo nǹkan lẹ́mi olú iṣẹ́ Ayé mi tẹ̀síwá bàjẹ́ tó yẹ.
GoFundMe ni ẹ wá fẹ́ máa fi GoFundMe papọ̀ mọ́ charity organization, ẹ wo.
Tàbá tẹ̀ ra ṣí àánú owó tẹ̀ dá fún wa náà, tàbá dáwó fún wa pé ẹ̀ dáwó fún NGO, tàbá ra table nú ẹ̀, tàbá ra printer nú ẹ̀, ṣé màá máa sọ yẹn lórí, màá máa sọ gbogbo.
Ẹ jọ, ẹ jẹ́ ká mute.
Ẹ máa ọmọ break ẹ̀ náà, ẹ máa rí iná.
Ẹ jẹ́ ká mute. Ẹ já sọ̀rọ̀ nǹkan kan, ẹ já mute ká sọ̀rọ̀ nǹkan kan, ẹ jọ.
So tàbá dáwó fún NGO, ẹ láti gbọ́ dáadáa, tàbá dáwó fún NGO, tó bá fẹ́ ra utensil, wọ́n fẹ́ ra printer, a fẹ́ ra sharpener, a fẹ́ ra stapler, inú ẹ̀ náà la máa ti rà á. Tí bá bind letter tí mò ń pín káàkiri, mo pín lọ ọ̀dọ̀ Zone 2, ọ̀dọ̀ Attorney General, ọ̀dọ̀ ọwọ́ mọ́tò lọ́bẹ̀, a máa ṣe breakdown yẹn. Owó tí ò bá ń ṣe tèmi, mi ìlè kó mọ́ tèmi, mo níṣẹ́ tèmi lọ́wọ́.
Mr. Yomi.
Ah, oh, ẹ bá ń bẹ.
Mr. Yomi.
Dúró, let me take submission, please.
Ẹ káàárọ̀.
2 minutes péré ni, please.
Ẹ bá ń bẹ, ẹ
Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ mo fẹ́ clear nǹkan kan ni so that we won't get.
Mr. Hey, oh, hey, now. You just come in, you just came in.
Ah, bẹ́ẹ̀ jẹ́ kí n máa lọ́ngbà, ẹ má bínú.
Ẹ dúró fún my submission is just for 2 minutes.
Ẹ ní Hold on,
Ó lè má pé 2 minutes gan. I just want to say something to Mr.
Hold on, please. AOA,
Yomi. Mr. Yomi, good morning, sir. Yeah, sorry, nǹkan tẹ́ sọ lẹ́ẹ̀kan lórí Sábà gòkè bẹ́yẹn.
Ó ẹ má bínú, ẹ jọ.
Ìgbà tí ẹ sọ pé ẹ bá yàn ṣiṣẹ́, mo kàn fẹ́ advice yín ni, ẹ má bínú. Kò sí nǹkan kan tó kàn yín pẹ̀lú personal issue èèyàn. Nínú justice yìí, you have to be professional, ẹ má bínú. Ṣé rí ẹ sọ pé ẹ bá yàn pray lọ́dọ̀ pastor yẹn, ẹ má ṣe irú ẹ mọ̀ in case tó bá tún fẹ́ ọkọ̀ pẹ̀lú àwọn tẹ fẹ́ bá ṣiṣẹ́ next pé ẹ jọ̀ọ́, mo fẹ́ bá mi gbàdúrà.
Personal issue ta ni ẹ?
Ẹ jọ̀ọ́, ẹ má ṣe nǹkan kan tó bá jẹ́ personal kinní pẹ̀lú anybody except from justice for Mohbad.
Thank you jàre, mo ti gbọ́, thank you. Èmi ò wọ̀jà, thank you.
Yeah, that's it. Ẹ jọ̀ọ́, it's not professional. Thank you.
Ó yé mi jàre. Ìgbà yẹn mi rò bó ti pé èrò ti pọ̀ jù lórí ẹ̀ pé àwọn bóyá ṣàlàyé pé wọ́n máa ṣèkọ́ sóhun. Wọ́n dẹ̀ fẹ́ ṣàdúrà.
Even at that, ìyẹn ò ń ṣiṣẹ́ yín lórí justice for Mohbad.
Ó dẹ̀ tún parọ́ pé òun send owó.
Even at that, ìyẹn ò ń ṣe lára iṣẹ́ yín.
Èmi jẹ́ rẹ̀ pé torí justice tó sọ pé nítorí ẹ̀ lọ ṣe ń kó, wọ́n fẹ́ máa kó bòun.
Ẹ̀ tí ọ̀sán àjẹ́ àbá bá wọn sọ̀rọ̀ kọ́ bẹ́ẹ̀ ṣe prayer.
Ó kò bá wá jẹ́ lórí ti justice, kó lọ wá tiẹ̀ sọ́tọ̀. Ẹ̀yin náà ń sá fún orí ara yín, so kó ní kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀. Nǹkan tó máa dà yín pọ̀ ní way forward nínú justice for Mohbad, not personal issue.
Ayé yẹn adájà ni mo tẹ̀ sí kẹ́kọ̀ọ́ Ẹ̀kọ́ pọ̀ nù kínní iná, ẹ̀kọ́ pọ̀ mbẹ̀.
You understand?
Ó yẹ kéèyàn ṣoore ṣe.
Ẹ drop me please.
Thank you.
AOA.
Thank you so much.
My class teacher ó wà ní gbogbo ìyàlẹ̀ yẹn.
Thank you for your advice.
Ẹ̀yà ẹ drop mi, ọmọ ìjọba.
Ẹ jọ, Mr. Yomi, ẹ mọ irú platform tẹ máa máa lọ o. Ẹ jọ, àmọ́ ń jọlọ olúwa, ẹ jọ, ẹ sọ fún Mr. Yomi gbogbo àwọn platform tí ò ṣe lọ.
Welcome back. Well, still on Justice for Mohbad anyway. The talk right, left, and center. The truth of the matter is that the demise of Mohbad rocks or is still rocking the boats of majority. They are not stable yet. It is rocking their boat. They are not stable. They are not stable yet. And it will be difficult for them to be stable at this time, at this moment. Iyabo Ojo will not be able to erase this for a while. That's the truth of it. She cannot erase it for a while. Her role and everything she did play. Maybe she came into it with her heart, kind of clear about it. I don't know. I don't really know. Because the more we look, the less we see. That is the thing about this Justice for Mohbad. The more we kind of look at it, the less we see. Intrigues here and there, secret lies here and there. So at this moment, what we are having is attack continuously on each other as per who is going to come out to account for whatever it is that has been given. If you see, you realize that the talk has been accountability, accountability. Are you not going to account? You must account for whatever it is that was taken. Don't think we are fools. You must tell us the truth. Who took what? Who did not take what? It's all about accountability. Yomi Fabiyi is being asked, then you know what? So that there will be no repetition of the same. And try to accountability here. And they're like, no, we are not accounting for nothing. Nothing, nothing. Mohbad's father is also being dragged. Like, yes, mister, you must account. Don't come and be talking rubbish to us. We want to know. Tell us what happened to the money. How was it spent? Who spent what? How? Who gave what? These are basically what's going on. Everyone is dragging one person or the other because it seems like this Justice for Mohbad thing, it has come to that end. Sort of like it has come to a point where they have covered up what should not be covered. Things are no longer looking like, things are no longer making sense anymore. Things are not making sense anymore. It's so sad. So sad, so bad. Things are not making sense anymore. It's a whole lot of foolishness, stupidity. Things are not making sense anymore. That is why certain people said, no, we will remain resolute and make sure that this justice is gotten and this justice is served. I don't know what you think about this. I don't know what your thoughts are about it. What are your opinion? What do you think is the way out of this? What is the solution? What's the solution to all of this? Auto Bola is blaming Iyabo Ojo for the presence of Cynthia Omonwon. Like, look at this shameless girl. Like, Iyabo Ojo, you know the role you played so far. You know what you did. How you went to the coffin shop dancing. You know how you continuously gave Cynthia that full confidence. The same person that said, little boy Mohbad passed away like a baby after 20 minutes right in the hospital is the same that you said pied in the house. And we believe that Mohbad pied in the house because Cynthia told you the truth as the queen mother so that you can help her get out of this mess. Now, one thing about Iyabo Ojo is this: when she gets upset, when she gets angry, she Does not know when she will spill what has been told to her secretly. And now, it could it be that she's saying it consciously? You know Iyabo Ojo, you know her. Maybe she's saying it consciously, like, hey, let me even say it and see how it's going to be. Maybe then Cynthia was misbehaving. Don't forget that Tonto Dikeh and Iyabo Ojo, they are not together anymore. Their friendship has expired. Why? I don't know. She was not at the wedding. She wasn't at the wedding, and many other things that we heard, but it's not relevant anyway. The thing is this. The thing is this. Some people are not happy. They believe that Iyabo Ojo is the enabler. She enabled Cynthia. Rather than Cynthia coming out to do the needful, she is gallivanting, dancing uselessly with a baby that is being contested. But let us also look at the part of Mohbad's father, claiming that Cynthia does not want DNA, this and that. And this man has not been truthful to an extent. And okay, now what is going to happen about that DNA? How come the DNA is stretching this long? These are some of the things. And she said she has been ready all this while. And they said, no, it's not like that. It's because we changed lawyer. Now the lawyer is one that's going to work it. No problem. Whatever. Let it be done. Let it be done so that people can get out of this matter, you know. Let it be done so people can just like move to the next thing. That's what I think. I think that's the point that we have gotten to. That's the point that we have reached now, where people want to move to the next thing. They don't want to be stuck on this justice for Mohbad, and every now and then we hear some very shocking news, news that will make you kind of like wonder. It will make you wonder. It will make you wonder, like, wait, are we dreaming or not? What kind of lie or lies is this? Is this how it's supposed to be? It is so sad. It's so sad. I don't know what your thoughts are. Drop your comments. And I know there are people who are fans of Iyabo Ojo, so definitely she will also have her own supporter that will be like, hey, is she the one that buyed? People say, oh, don't let us look at her character. Someone that knows that this guy, he takes hard substance. I'm talking of Naira Marley. How dare you send your kids there and expect, it's like sending your kids to the pool and expect them not to be wet. Who are you? Blah, blah, blah. The thing is this, you cannot avoid, I'm not making excuses now. The thing is that you cannot separate these things. You can't separate it from entertainment industry. You can't. You can't. You can't separate it from the entertainment industry. It is going to be there. It will remain there. So she knows what she... And now, the only accusation that we know, we don't know if there is anything attached to it, is that it was done without consent, like lacing people's drink, food. Big accusation without proof. So those are the things. Those are the things. And those who are loyalists of Justice for Mohbad and don't like Iyabo Ojo, and whatever it is that she did, they will definitely continuously speak and point things out. That's the truth of it. They will speak and point things out. And those things that they are pointing out, we cannot pretend like those things are not there. They will point it out. They will point it out. That's the truth. Iyabo Ojo is not a saint. Neither is anyone a saint. But then, let us aspire. Let us aspire not to be wicked, not to be evil, not to be bad. That's it. Let us aspire. Let us do all that it takes. Now, back to Mr. Yomi Fabiyi. You heard what he said too. He's also kind of pulley-pulley. He's also facing his own. It's a serious matter. Everyone is just bass goes, punching each other here and there. Everyone saying this, saying that, that and that. All of this is on justice for Mohbad. Every of this thing is on justice for Mohbad. Justice for Mohbad brought in some kind of bad, bad blood. Some people who already Had things against each other. They just use this opportunity, use the opportunity of whatever to swipe at each other. That's it. Use it to swipe at each other, fight each other, throw shade at each other, say whatever it is. Just say it, fight it, crunch it. That's basically what they are doing. That's what they are doing. But we will not be derailed anyway. We will not be derailed. Justice for Mohbad is important. Like your family will always say, sacrosanct. And that's what we will be chasing. That is what we will be going after. Drop your comments. Drop your comment about this. What do you think? I'm seeing you guys in the next update.